Àjò yíyó gbédàkàrẹ́. Kirikiti kirikiti. Kìràkìtà kìràkìtà. Kirikiti kirikiti o. Kìràkìtà kìràkìtà. Lójoojúmọ́. Orí mi yàgbé ẹ̀tọ́.
Báwo ni? Wọnúọlá. How are you? You're still here? But you should be in school by now.
I'm still waiting for mommy.
So, ìyá Wọnúọlá ṣì wà nílé.
Àní mi náà ti ń bọ̀. Ṣé bá jọ fẹ́ pé ọjà ni ṣé màá ní mi ní wà ní? Mo ti ń bọ̀ sí inú mọ́tò mo wà yìí. Inú mọ́tò mo wà bí mo ń bá yín sọ̀rọ̀ inú mọ́tò mo. Màá pè ẹ́ padà. Ayé atẹ́gùn yẹn mo wá ìdá mo fẹ́ ra nǹkan ni. Atẹ́gùn yẹn wá pọ̀ díẹ̀, má bínú. Màá pè ẹ́ padà, màá pè ẹ́. Hello? Hello, hello, hello. Afa, báwo ló ti ṣó ti jẹ sírí ilẹ̀ tán? Ṣó ti jẹun tán?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣójú ó dáadáa.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti ready.
But you know this child should be in school by now. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Gbogbo ẹ̀ attack mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀ báwo? Ṣé kò ṣe responsibility àmì èjì nìkan bọ́mọ ṣe máa dé school? Ṣé èmi nìkan ni mo gbọ́dọ̀ mọ bó ṣe máa dé school ni? Ń ṣe pàjọ bí ni?
Ẹ kí wá ní ìtumọ̀ nǹkan tó ń sọ yìí?
Ẹ ńgbà tó ready, kí ló tó ready? O ti bímọ kalẹ̀ ń sí o, àti tọ́jú ọmọ tó wà ní ẹ lára. Kì í ṣe mi máa ń gbé lọ school látijọ́ ẹ̀mí.
Ẹ kí wá ní ìtumọ̀ nǹkan tó sọ torí kò yé mi.
Ìtumọ̀ ẹ̀ ni wípé reason tó ṣe ṣì bá ń lé ni pé mi náà busy lé ní ẹ, so you should take responsibility and take her to school.
Take what responsibility tó mọ̀ pọ́nà ibiṣẹ́ tèmi ò gba ọ̀nà school tiẹ̀?
Ṣé every time lọ́nà jáde tèmi máa ń gbọ̀nà school tẹ̀ tí mo fi ń gbé lọ?
But you know it's your responsibility to take her to school.
Says who?
Every day o mọ̀ pé èmi.
Ta ló fòfin yẹn lẹ̀ fún parents pé ìyá ló gbọ́dọ̀ máa gbọ́mọ lọ school?
But we had an agreement from the beginning.
Equal right la ní lórí ọmọ yìí. I will do as much as you will do for her. Wọ́n mi tẹ̀rọ ayẹ̀jọ̀, wọ́n ojú ń kọ́ mi, ojú ń kọ́ mi. Wọ́n your daddy will carry you to school. When I'm coming back in the afternoon, I will pick you, okay?
Dára sí mi.
Wọ́n ìwọ sí ọbẹ̀ tí mo sọ yẹ kí n tó dé o.
Dára sí mi.
Mo bá pariwo mi jàre bẹ̀rẹ̀ ni ẹ.
Let's go. Lunch bag àti bag ẹ̀jọ̀ bá gbé.
Òun náà mo ṣe lọ́wọ́, mo ti ṣe boxes mẹ́fà báyìí. Ẹ̀ 30 kg ni wọ́n o. Ok, kí n ṣe kán sí? Ah, ó dà, ó ti dà. Ó ti dà. Yẹn sáré ṣe. Ẹ bọ̀ maxi dresses làwọn bíbá ẹ ní jù ú. Bóun náà mọ̀ wé. Ok. Ok, mo ti gbọ́.
Mommy.
Ẹ má kẹ́ padà, ẹ ṣe.
Mommy.
Ẹ?
Mo fẹ́ rí yín fún ọ̀rọ̀ kan tó wà very important.
Ẹ́ẹ̀. Ọmọ nǹkan, ọkọ mi jọ jẹ́ sáré parí kínní, màá wá dá ẹ lóhùn.
But Mom, what I want today is very important now.
Kọ́. Sí, mo fẹ́ sáré ṣọjà ètò tí bá ti ṣe tán tí mo ti sanwó ọkọ̀ mi balẹ̀ wá kọ̀ ṣípẹ́ mi. So ìwọ kàn ní sùúrù fún mi fún bí few minutes. Go to your room, watch TV, go there sọ fún Ọ̀rẹ́olúwa to get you some yogurt and biscuit. I'll be with you soon.
But Mommy.
Tí yóò bí èèyàn bá ti ń bá ọmọ sọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ báyìí, ó yẹ kó ti mọ̀ pé mo busy ni. Èwo ni but you don't but your mother, you listen. Tí bá ti sọ yes mọ̀mí ló yẹ kó fi tẹ̀lé. Ní ṣe but mọ́mì. Ọmọ tó bá fẹ́ wà òrùlé ló máa ṣe but mọ́mì but mọ́mì. Àláì ṣe pé mi kọ́ ẹ, ṣé mi tọ́ ẹ ni? Gbó èso ẹnu pọ̀, tó ẹnu kájọ. You know I love you. Torí tiẹ̀ náà ni gbogbo wàhálà tí mo ṣe. Lọ yàrá ẹ̀ kó lọ wo TV kó lọ mọ yúgọ́ tí ẹ̀kú tí mo ju ẹ̀ náà lọ. Tètè má lọ, tètè má lọ. I'm coming. Just go and watch TV and then have some yogurt and biscuits. I'm coming. Tiẹ̀ náà ni mò ń ṣe, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́, torí ẹ̀ mo ṣe ń ṣe wàhálà. Mélòó mo fẹ́ jẹ́ inú owó ọ̀hún kí n tó bá tèmi lọ. Hello?
Hello, princess. Hi, darling. How are you? Wonuola, what's happening? Why are you frowning your face?
Is it not mommy?
Okay. Wonuola, what happened? What did mommy do to you?
Why is it that anytime I want to talk to her, she does not have time for me? She always wants to do this, she always wants to do that.
Why are you saying this?
Daddy, I'm not sure if mommy is the one that gave birth to me. She does not care for me.
Wonuola, your mom loves you. She does not hate you. And as a matter of fact, she gave birth to you. She's your mother. Okay? She loves you very, very dearly. You know, she's your mom. You know what?
What's that?
I married your mom because she's not really a playful person. She's focused. You know, she's visionary. That's why I married her.
Really, Daddy?
Yes, really. You know, anybody who is not really playful would have time to focus on their life, know what exactly they want out of life, and go after it. Your mom is a go-getter, and I can assure you. Okay? Don't worry. I will try and talk to mommy. And I can assure you that you'll see some changes very soon. Okay? I love you. Yeah, give daddy a hug. I love you.
I love you too, Daddy.
All right, go to your room, okay?
Okay, Daddy.
Darasimi. Darasimi.
Bàbá mi make it snappy torí àwọn tàjọ́ mo ti wọ́n ti pẹ́ pé wọ́n dúró dé mi.
Èmi náà ti rí nítorí pé òró dẹ́dẹ́ ó dẹ̀ kọ́ dúdú. Mo pọ̀ lọ síbi kan.
They like it.
Darasimi, I won't take much of your time, okay?
Ṣe.
And I'll be snapping. Darasimi, ká tiẹ̀ gbà wípé there was a time tí o nífẹ̀ẹ́ mi dáadáa, tí ìfẹ́ yẹn ń jò gidigidi gan. And at some point, only God knows nǹkan tó ṣẹlẹ̀. I don't know, bóyá ó kú ni o, bóyá kò jó dáadáa mọ́ ni o.
Ah ah.
I don't know. But that's not where I'm going to right now. Ìwọ ló bí Wọnúọlá. Ọmọ ẹni kò ń ṣe pé wọ́n sọ fún mi. I was there when you gave birth to her. But ó ní bí ìyá ṣe máa ń nífẹ̀ẹ́ ọmọ.
Ah.
Ó ní àwọn nǹkan tó jẹ́ pé téèyàn bá rí, èèyàn á mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìyá yìí nífẹ̀ẹ́ ọmọ ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
You see, when it comes to you and Wonuola, that seems to be off.
Ah ah.
Yes. Èmi ò mọ̀ tí tó jẹ́ pé o kò gbá ọmọ yẹn tì, o ò fìfẹ́ hàn sí.
Kí ló ń sọ?
Ọmọ yẹn kò wá bẹ́ẹ̀. Just like that. Kí ló dé?
Why you kí ló tó assume nǹkan tí ò ṣe ṣe? Why you basing everything on assumptions? O kàn rò pé okay o, you just want to insinuate mi ò nífẹ̀ẹ́, mi ò fìfẹ́ hàn sí. Báwo ló ṣe máa ronú nǹkan báyìí tó máa sọ jáde lẹ́nu? Lọ́mọ tí mo bí, tí mo finú ara mi bí. Thank God you said you were there when I was giving birth to her. So why tí mo ṣe ní nífẹ̀ẹ́ ọmọ tí mo bí? Torí ta wá ni mo ṣe ń ṣe gbogbo wàhálà, ṣé torí tiẹ̀ náà ni? Mi ṣe wá ní fífẹ́ hàn sọmọ tí mo bí, báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ó kí ló ń sọ?
Darasimi, I did not form this. And I'm not insinuating anything. Wọnúọlá fúnra ẹ̀ òun ló sọ jáde, she said that to me. Wípé ìyá òun ò nífẹ̀ẹ́ òun, ìyá òun ò fìfẹ́ hàn sóun. Why? Why is that? Why?
Kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló fà á?
Mo nífẹ̀ẹ́. Ṣébi torí ẹ̀ náà ni gbogbo wàhálà tí mò ń ṣe kiri yìí, tí mò ń lọ sókè, tí mò ń lọ sódò, ṣébi torí kó lè jẹ́ èèyàn náà ni, kí n lè rówó tọ́jú ẹ̀ ní náà. Eh, ok, ìwọ wà òkè, olówó wà òkè níwọ̀n bá dúpẹ́ fọlọ́run. But tá a bá ṣiṣẹ́ kún tó ní iná, ó máa tán. A máa padà di liability tẹ̀ lọ́run tí wàá máa kanra mọ́yàn sí ni. Òun lèmi ṣe òkè kí wọ́n bá ń ṣiṣẹ́ o, kémi náà máa ṣiṣẹ́. Tó bá ń yọ ń bí kó máa yọ lọ́dọ̀ tèmi náà. At least máa mọ̀ kógun tèmi, èmi àtọmọ mi ni. Tiẹ̀ gbogbo wa la jọ ní general thing ni. Ó lè dọ̀lá lásìkò ní inú bí ẹ mo ti tóbi jù, kó lọ gbọ́mọ lẹ̀pà ṣáǹdì kan wálé, kó fẹ́ kó bímọ jọ. Ó lè lọ bí mẹ́ta sí ẹ lọ́rùn sí tó ń yé pẹ́ẹ́pẹ́ nǹkan tó lọ jẹ́rẹ́ ẹ̀dìyẹ tó jẹ́ pé àwọn ẹ̀dìyẹ ẹlẹ́dẹ̀ yẹn ni tó kàn bímọ jọ kiri. Ó dẹ̀ mọ́ Kẹ́mi kèrè ẹyọ kan yìí náà ni. And I'm not opportune to have another child. Ó mọ̀ between us, ó mọ̀ kí wọ́n náà lánìkan ni mo ní, òun nìkan ni mo dẹ̀ lè bí. Ó mọ̀ mo láti ṣiṣẹ́ kọ́mọ yẹn kó má bàa jìyà, mo láti ṣe wàhálà. Ẹ bẹ́ẹ̀ mo láti ṣe wàhálà, mi lè dúró de ti ẹnìkan ẹyọkùnrin ẹni ṣókò. Ó lè dọ̀ láti kí ìfẹ́ mi kó lọ switch off kó lórí ẹ̀, kó lọ tàn ìfẹ́ mi síbòmí, kó switch on náà síbòmí, kó kọ́ ọmọ wálé, kó kó gbogbo wálé àbí kó kó wọn síta síbì kan. Èmi kẹ̀rẹ́rẹ́ ẹ̀dìyẹ ọlọ́mọ kan ni mi, kọ́ lọ́n kó ṣàánú mi ni. Ẹyọ kan yẹn báyìí mo fẹ́ mójútó, mo fẹ́ ní owó gidi kó pọ̀ gidi tí màá fi tọ̀. Wàhálà tèmi ṣe ni. So you need to understand with me. And the other accusation tó fún mi pé mi nífẹ̀ẹ́, baby, till death do us part. Ó mọ̀. I love you. Marry later. Hmm? Máa rorò kúrò. I still dey for you. Mwah. I'll see you soon, okay? Jẹ́ tètè máa lọ.
But you know that I'm okay.
I love you, baby. Máa rí ẹ later. Ah, ó látẹnumọ́ jù. Ah.
Dára sí mi. Ó ti tán náà nìyẹn. So, answers tó ní fún gbogbo nǹkan tí mo sọ, gbogbo ìbéèrè mi òun nìyẹn. But am I not enough for the whole family? Ṣé gbogbo nǹkan tí mo ní yóò tó fún èmi àti àtọmọ ni? Kí wàá ní gbogbo eré tó ń sá sọ́tún tó ń sá sósì yìí now? I just hope wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní já síbi tèmi àti òní like. I just hope. I hope so.
You wanna bamba, you wanna chill with the big boys. Ó ti gbàgbé ẹ̀tọ́.
Ṣé ti gbọ́mọ mi dé? Ṣé ti gbọ́mọ mi dé? Ha! Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni o. Bẹ́ẹ̀ ni, ṣé bá mi rí àwọn ọmọ mi, wọ́n ń gbé wọn bọ̀.
Àbáwá.
Bẹ́ẹ̀ ni, mo rẹ́ni kejì, támtám, Tàmílọ́rẹ. Ṣó ti gbé wọn dé?
Ó ti yé mi, ó ti yé mi.
Tó bá ti gbé wọn dé, ẹ má dà wọ́n láàmú o.
A ti gbọ́ mà.
Ẹ má jẹ́ kó ké o. Èmi ìfọmọbáyọ̀ ṣeré o. Ha! Àwọn ọmọ mi lèrè mi, ọmọ mi. Ẹ má jẹ́ kó ké o. Ẹ má yọ wọn lẹ́nu o. Mo ń bọ̀ sí i o. Tam tam.
Ìwọ ni àwọn ọmọbìnrin Ọ̀yọ́. Èèyàn múra lórí lórí bá wọn bí mílẹ̀ pé ọ̀ rí bẹ́ẹ̀ jágìlì mọ́ rí bẹ́ẹ̀ tó fọ́ ọsẹ.
Ọlọ́run fún wọn lálàáfíà.
Pẹ̀lẹ́.
Oh no. Oh no. Oh no. Oh no.
You're okay.
It's okay, Auntie.
Ara ẹ ti balẹ̀. Olúwa ṣeun, Olúwa ṣeun, mo dúpẹ́ o. Wọnúọlá, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má sọ fún dádì àti mọ́mì pé mo gbàgbé oúnjẹ sórí náà.
Má worry, Auntie Ore. Mi ò ní sọ. You know I like you.
Ah,
Mi ò fẹ́ kí mọ́mí àti dádì bínú sí ẹ.
I like you too. Jọ̀ọ́ má bínú ọkọ mi. Ṣé kí n bẹ̀ bomi wá? Pẹ̀lẹ́. Sorry. Ṣo máa jẹun sìn àbí? Ẹ́ pẹ̀lẹ́. Ah, fóònù mi ló ń dùn. Ah, mọ́mí. Hello ma. Fine ma, ẹ kálẹ́ ma. Ó wà ma. Ah, ó ti jẹun ma. Okay ma. Wọnúọlá. Wọnú. Ó ń bọ̀ ma. Mọ́mí fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello, mommy. I'm fine, mommy. Mommy, are you not coming home tonight? Okay, Mom. Mommy, my inhaler is not much again. Okay, Mommy, bye.
Hello ma. Okay ma. Wọnú. So here it says, write the words in the box below in the correct part of the table. Compare your list with your partner.
Ẹ káàbọ̀ ma. Hi darling, how are you?
Mommy,
How are you? Yeah. Mo ti gbàgbé ìyẹlẹ àtàwọn òògùn tó kù sí pharmacy tí mo ti rà. Ah, mo lè ti sanwó tán o. Mo máa dẹ̀ dá káàdì mi padà, mo fi sínú báàgì, mo á notice pé fóònù mi ring. Mo dẹ̀ pick call. Ọ̀ customer mi kan tó fẹ́ gba ọjà ẹ̀ lọ́la. So ó ní àwọn nǹkan kan tó ń bi mí tí mi lè dáhùn lórí. But torí kèmí gbé báàgì mi wọ store yẹn, mo kàn mú káàdì mi wọ pharmacy yẹn pé kí n kàn ra nǹkan tí mo rà kí n bọ̀tà. So inú báàgì mi ni jọ́tà mi wà tí mo fẹ́ wo nǹkan tí wọ́n máa ń bi mí, mo dẹ̀ mú fóònù yẹn dání. Mo fi ń bá sọ̀rọ̀ títí mo fi wọnú mọ́tò, mo lọ nǹkan tí mo wò. Bí mo ṣe wọnú mọ́tò yẹn, mo kàn jókòó. Mo á ń kọ́ yẹn tán, mo kàn drive off tí báyìí pé mi gbé òògùn ní pharmacy yẹn. But don't worry, jẹ́ sáré change aṣọ mi kí n fọṣọ yẹn, kí n send email tí mo fẹ́ send, mo á sáré lọ gbé. Ọmọ pharmacy ó tẹ̀ máa lọ gbé, máa rẹ̀, I'll go and get them.
I just knew it. I knew it. I knew you were going to forget the inhaler. Mommy, you know I cannot do without that inhaler. Mommy, why are you doing like this to me now? Open day, you will not be there. Visiting day, you will not be there. Cultural day, you will not be there. Don't you love me anymore?
Why won't I love my own child? Mo gbàgbé ni now, má bínú. I'll go and get them now. Let me quickly go inside. I'm sorry, I'll go and get them.
Mommy, don't you think you're losing it?
Wọnúọlá, you don't talk to your mommy that way. Èèyàn kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí àgbàlagbà, especially tó bá jẹ́ ìyá èèyàn.
I wasn't being rude to her. I was just only bringing my mind.
Orí mi dákun jẹ́ kí n jèrè lábọ́ àjò yìí ó sàríà.
Orí mi dákun jẹ́ kí n jèrè lábọ́ àjò yíyó gbédàkàrẹ́. Kìrìkìtì kìrìkìtì
Ẹ má jẹ́ bínú sí i. Ayélu pálapàla wo nìyẹn? Ok, kí ni right tẹ ẹ ní tẹ máa fi máa ṣe ìṣòro nínú ilé tẹ ń disturb àwọn other tenant? Kí ni right tẹ ní? Ẹ dẹ̀ jẹ́wọ́ lé oṣù 3. Ẹ̀yin gbàdúrà kẹ́ lè rówó lé san. So ìyẹn jẹ́ ibẹ̀ ń jẹ́jẹ́ bí orí òkè àbó jẹ́ bí ṣọ́ọ̀ṣì. Ẹ lè lọ ṣọ́ọ̀ṣì àbí kẹ́ lọ sórí òkè àbí? Tí apartment yẹn bá tóbi jù fún yín, ẹ dẹ̀ kúrò ńbẹ̀ kẹ́ kó lọ sí èyí tó kéré sówó yín.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ ó dáa, ó dáa, mo ti gbọ́ yín. Ẹ má rí pípọ́n ojú mi o, ẹ má jẹ́ n bínú sí yín o, mo sọ fún yín nìyẹn. Irú pálapàla wo nìyẹn? Ẹ má bínú máa jàre.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni o.
Ẹ mò ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín.
Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe wà, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lọ́hùn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́.
Ha! Kò sẹ́ni tọ́lọ́run ò lè gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀ ẹ̀.
Òótọ́ ni, mo gbà, òótọ́ ni.
Ọmọ lèrè ayé.
Mi gbọ́.
Ọmọ lọ̀la ẹni. Ọmọ lọ̀la ẹni.
Ẹ̀sùn mi máa bá yín jiyàn. Ẹ̀yin lẹ dé sí, ẹlẹ́fẹ́ bá mi sọ̀rọ̀ lọ́hùn. Mo dẹ̀ ní mò ń gbọ́ yín. Ẹ ní ọmọ lè rí ayé, ẹ̀ ń pòwe, ó ti yàtọ̀ sọ̀rọ̀ lọ́hùn.
Mọ́rẹ́níkejì àti Tamilọ́rẹ, wọ́n ti ń gbé wọn bọ̀. Tó bá ti dé, ẹnì kan má ké o.
Ó ti yé mi.
Ẹ má yọ wọ́n lẹ́nu, mi ì fáwọn ọmọ mi ṣeré.
Àrùn ojú ni, àrùn ojú ni.
Tamtam àti Mọ́rẹ́níkejì, wọ́n ti ń bọ̀. Ẹnì kan dúró dè mí, mò ń bọ̀.
Màá sọ fún wọn.
Kó má jẹ́ kó ké o.
Ọ̀ọ́nì ké, a máa gbé fídà fún wọn, ọ̀ọ́nì ké. Ta ni màá bá sọ̀rọ̀ tí ò ní gbọ́? Kọ́ má ké o, bàbá Sùwé, ẹ mọ́ ké o. Ẹni sùúrù o, wèrè máa ti wọnú ẹ́stéètì kẹ́ ọ máa ti ó ti lò yá yìí o. Wèrè rè o. Báwo wèrè wá bẹ̀rẹ̀ sí wọ street yìí kẹ́? Kọ́ má ké o. Mo dáràn o. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ Ọlọ́run, ẹ lọ́mọ lọ́la ẹni. Ẹ ṣé Kùránì la fẹ́ pè yẹn ni àbí Báíbù? Mọ̀ ṣe wọ́n ti lò yá yìí, wọ́n ti lo wúmà yìí. Ẹni tó dẹ̀ lò ó, ẹni náà wà nù nira báyìí, ó ti wà nù nira. Ó kàn wá fi ọ̀rọ̀ játijàti bọ̀rọ̀ gidi tí mò ń sọ jẹ́. Ẹ pé bàbá pásítọ̀ yìí, tí ilé bá wọ́n ju owó tó ń rí lọ, lọ gba ibi tó kéré. Kì í pé kẹ́ gba ilé tó tóbi ju agbára yín lọ, kẹ́ wá máa ṣe ṣóòrù pé ẹ fẹ́ fi sanwó lé. What so pathetic and perhaps what insolence.
Come, I'm sorry. Mo ti lọ wọ inú yàrá ẹ̀. Mo kànlẹ̀kùn kànlẹ̀kùn, ò dá mi lóhùn. Mi mọ̀ kó tiẹ̀ ti bọ́ta wá síbí. Má bínú, má bínú sí mi. Mo nífẹ̀ẹ́.
Mommy, I'm also sorry for the way I spoke to you. I'm really, really sorry. I'm forgiving you.
O ṣé ọkọ mi, o ṣé. Mi lẹ́nìkan àfiwọ́ náà, wọ́n náà mọ̀. Má má bá mi jà. Iṣẹ́ ni. Kó lè dáná ni mo ń ṣe. I want you to have the best in life. That's why I'm working so hard. Eh? So if I'm a little bit lacking in some areas, you shouldn't be angry with me. Eh? Má bínú ọkọ mi, jọ̀ọ́ dáríjì mi, ṣó ti gbọ́. Má bá mi jà o. Má bá mi jà, mi lé ní kọfí wọ́n, má bá mi jà o. Mo kí lè yọ lọ ìwọ náà ni, má bá mi jà o. You know I can't do without you. Má bá mi jà mọ́ o.
Mommy, I love you.
I love you too. I love you so much. I love you with everything I have. I'm so sorry.
Mommy, you don't need to cry. I've forgiven you.
I'm sorry.
I'm really, really sorry. Jókòó mi. Dáríjì mi, ṣó ti gbọ́? I'm so, so sorry.
Wipe your tears. You don't need to cry.
Má bá mi sọ̀rọ̀ tí ò lọ́jọ́, kí ló bá mi sọ? Ṣó easy ₦10 million, ṣó easy ni? Mo fẹ́ gba ọjà yẹn léni léni, èní lájọ dá. Èní ni máa gbà á. Má bá mi sọ. Bọ́ iṣẹ́ fún mi the other time náà nìyẹn. Tí mo lose almost 3 million lórí ọjà yẹn. Má bá mi sọ, èní ni máa gbọ́jà mi ní ìjẹ́ ó di next week. Àbí kò refund mi, fún mi lówó mi, kò jù bẹ́ẹ̀ lọ. Kí ló sọ? Ẹ̀ṣẹ́jọ́ tèmi wá ní, ṣẹ́jọ́ mi ni. Ọmọ nǹkan, ọmọ nǹkan, ọmọ nǹkan, bá mi dáwọ́ mi padà. Dáwọ́ mi padà fún mi, kò jù bẹ́ẹ̀ lọ. Dá owó mi padà, ṣó lè tó tún yíyẹn tún lè fún ẹ. Mo ń gbọ́. Wọ́n ọ̀rọ̀ òṣì ló bá mi sọ, kò bá mi lé. Bẹ́ẹ̀ ni kówó mi kò jù bẹ́ẹ̀ lọ tó bá tajà mọ́. Kí mo fẹ́ ṣe àwọn tí mo fẹ́ kọjá fún náà lọ́la tí mo ti promise. Kí mo fẹ́ ṣe báyìí torí kí mo máa ṣe fún mi lé ní ìbáyìí torí ọlọ́. Jọ torí Ọlọ́run, bá mi bẹ ọ̀rẹ́ yẹn. Kò sí jàǹbẹ̀. Tí ó bá ti gbé ọjà mi fún mi lénìí, kó bá mi dá ₦10 million mi padà. Kí ni mo ṣe ń ṣe wàhálà? Torí ọmọ mi mo ṣe ń ṣe wàhálà náà. Ṣé mo fẹ́ para mi ni? Ṣé kí lè kówó jọ fọmọ kí kọ́mọ lè gbádùn ilé ayé ẹ̀ ní gbogbo wàhálà tí mo ṣe? Mélòó lèmi gan fẹ́ jẹ́nu ẹ̀ kí tó bá tèmi lọ? Bá mi sọ fún kó dá ọjà mi padà, kó dówó mi padà rárá. Bá mi sọ fún kó dówó mi padà, mi ìrajà mọ́. Mi ìrajà mọ́ kí máa fọ́ mi jẹun ó pè mí kó dówó mi padà, kó ṣe. Ọ̀rẹ́, ọ̀rẹ́ Olúwa. Jọ, kí ló ń ṣe lọ́wọ́ náà?
Mo ń ṣe noodles fún Wọnúọlá.
Noodles?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ fún mi juice. Fún mi juice. Tí ò bá ti tutù, bá mi ṣe àìsí mi ẹ̀kọ́ gbé wá.
Ma, a ní juice wọn lé.
Èrè ní ẹni. Ó tí ẹ̀ mọ̀gbà tí wọ́n máa ń break bad news. Ó rí pé ló ń bí mi lọ́wọ́ ni. Àníjú ṣé kí ló fẹ́ nu ra wá láti tà, kí ló fẹ́ nu gbé wá ni?
Ẹ má bínú.
Lọ́wọ́ ẹjú sí mi jẹ́ kókó sí bọ́tà bí báyìí. Mímọ aṣọ wèrè tó ń dàgbàràgbà kiri òjì. Yeah, ọkọ mi. How are you? You're hungry. Oh, I'm not really in a good mood right now. I know you're hungry, I'm sorry. Go and check something you can have in the kitchen. Just check for yogurt, check for biscuits, something. Alright, is coming back. She'll come and sort you out, please. I told her to go and get juice for me. She'll go. Please, just check the kitchen, check the fridge. I'm sure you see one of your yogurts, those ones I buy when I travel. Tó wà nínú kinní yẹn. Ah, tẹ́ ẹ fẹ́ ya mi wúri ní ṣá. Torí ọmọ mo ṣe ń ṣe wàhálà, torí ọmọ ṣe ń ṣiṣẹ́, torí ọmọ náà mo ṣe fẹ́ make owó, kọ́mọ lè gbádùn. Ẹ jọ̀ọ́, ṣé mi fẹ́ para mi báyìí? Ẹ jọ̀ọ́, ṣé mi fẹ́ para mi báyìí? Ah. Má bínú, ah, má bínú náà, mo kọ́rọ̀ owó ni. Kò sí jáàmù, kò sí jáàmù. Kémi náà ṣáà ti rọ́jà mi já lọ́la. Fáwọn customers mi, kò sí jáàmù.
Ẹ kúlé o.
Owó ọkọ mi ti dó dàbòdàbò. Mo ti gbọ́ mi bínú mọ́. Hey darling.
No.
Fine, thank you. How was office today?
Very good.
Olùwàṣẹ.
Ah, kí ló ń rùn báyìí?
Kí ni bí so? Mi so.
Like something is burning.
Something is burning. Nǹkan kan ò burn.
Báwo ni?
Báwo? Ó yá, gbélé, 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 gbélé.
O gbóòórùn pé nǹkan kan ń rùn.
Bá mi lọ ṣe ice kó pọ̀ díẹ̀.
O gbóòórùn nǹkan kan tó ń rùn bíi pé nǹkan jóná.
Jésù.
Yé! Oúnjẹ tí mo gbé sórí iná. Noodles tí mo ṣe fún.
Ṣé ní wèrè, ṣé ní pé wèrè lọmọ yìí? Ṣé ní pé nuisance lọmọ ṣe oríṣẹ́? Ó gbé noodles kan lọ ra nǹkan ta. Ó lè filẹ̀ síbẹ̀ yẹn ti jóná tán.
Wọ́n.
Mọ́mí! Ẹ́ kí ló dé?
Daddy! Wọ́n ní o.
Wọnú ẹ̀wọ̀ wọnú síbọ̀.
Wọnú kẹ̀!
Ó ti ṣubú.
Wọnú kẹ̀! Wọnú! Ha! Wọnú! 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 Ẹ bá ẹ bá ẹ bá gbé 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 ẹ bá mi sílẹ̀kùn ẹ bá mi sílẹ̀kùn ẹ bá mi sílẹ̀kùn.
Ẹgbẹ̀mí mo náà bẹ́ẹ̀ ni jẹ́ jọ́.
My princess, how are you?
I'm fine, Daddy. Daddy, what are you thinking about?
No, I wasn't thinking about it. I was just here thanking God for the jewel that He gave.
Daddy, you don't need to fake things for me. I know well that you're not happy.
But I am. I'm happy.
Daddy, you're not happy. You know I'm your twin angel. I know where you needed or wanted something. So, Daddy, close your eyes. Let's pray. Father, we thank you for the gift of life. Father, we thank you for what you've done in this family. Father, I want to bless my twin angel and especially the contracts he's expecting. Daddy, close your eyes. We're still praying.
Sorry, sorry.
Father, please give him the contract he's expecting. In Jesus' name we've prayed.
Amen. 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 In Jesus' name. Wait. How did you know that I was expecting a contract?
Daddy, don't you know well I'm your twin in spirit?
That's true. You never seems to amaze me. You amaze me always.
Yes, Daddy. I came to call you for lunch before, so let's go and eat.
You have to.
Ìyẹn ló kù tẹ́ ó mọ̀ wò ó. Ṣèbẹ́yẹ ti lọ, àjò àrèmábọ̀. Omijé yìí kò dúró, ṣòroṣòro ló ń kọ́ o. Ah, my little angel, my twin angel, was I in Wọ́n wọlá. Wọ́n wọlá. Ilẹ̀ rẹ̀ ni ó tẹ̀ ó wọ̀. Ká má fọwọ́ ara wa ṣera wa o. Kí náà ọmọ má ṣe jó wa o. Ẹ ṣàmì o. Ọmọ wọnú ọ̀la. Àwọn aráyé máa foyé gbé o. Ohun mo wí o. Ìyẹn ló kù tẹ́ ó mọ̀ wò ó. Ṣèbẹ́yẹ ti lọ, àjò àrèmábọ̀. Omijé yìí kò dúró, ṣòroṣòro ló ń kọ́ o. Ah, my little angel, my twin angel, was I in Wọ́n wọlá. Wọ́n wọlá. Ilẹ̀ rẹ̀ ni ó tẹ̀ ó wọ̀. Ká má fọwọ́ ara wa ṣera wa o. Kí náà ọmọ má ṣe jó wa o. Ẹ ṣàmì o. Ọmọ wọnú ọ̀la. Àwọn aráyé máa foyé gbé o. Ohun mo wí o.
Mọ́mì, mọ́mì, orí ẹkún yìí náà lè ṣe wà. Mo tiẹ̀ ní kí wọ́n pè yín pé kí wá jẹun. Torí Gbogbo èyí tí mo sè náà ẹ̀ jẹ́ kọ́kọ́. Wọ́n ní kí n bá yín ṣe custard. Náà tiẹ̀ lọ lẹ́nu yín.
Máa ṣe custard fún mi fún situation bá ṣe máa mọ̀. Máa sóúnjẹ fún ẹ̀ṣọ́ máa lọ lẹ́nu. Mo lè fi ìwà ìbìkítà mo fi kó bára mi. Ṣé ìjọ ètò ló bá mi ra juice ká ní mo mójútó noodles ẹ̀ ṣe ọmọ ẹ̀ máa wọ kitchen mi ṣe kọ́ ẹ̀ máa ṣẹlẹ̀. That thing could have been averted, àmọ́ àìbìkítà mi, àìka nǹkan kan, àìlákàsí. Iṣẹ́ ti jara bá ẹ̀mí mi. Owó, owó, owó ni mo lé ọmọ tí mo torí ẹ̀ tọ́jú owó jọ náà, ọmọ náà wá dá.
Mummy,
Owó náà dá.
mummy, ẹ máa
Ọ̀rẹ́, ọ̀rẹ́, mo ṣìṣe gan, mo bùkún gan, mo ṣìwà ewu gan.
Ọlọ́run jẹ́ ṣiṣẹ́.
Ah, ó jájọ mi lójú.
Mummy, ṣe rí,
Ó jájọ mi lójú. Ah!
kò séwé kan tó máa jábọ́ lára igi tọ́lọ́run ọba ò ní mọ̀ sí.
No.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹ ṣáà lè mọ̀ mọ̀ kẹ́ mọ́ ọmọ tí.
Àfọwọ́fà ló pé má pọ́n lé.
Ẹ mọ̀ mọ̀.
Ah! Àìtọ́mọ̀jẹ là ń pọ́nkúlé, ikú ni kò jẹ́. Ah!
Ẹ lè pọmọ yín fúnra yín.
Oh my God.
Eléyìí mọ̀mọ́ o. Eléyìí mọ̀mọ́ o. Ó mọ̀mọ́ pa ọmọ yẹn. Ọmọ kan ṣoṣo tó bí ó dẹ̀ pa. Ó rí pé kà ní ẹ́. Jọ jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Did you even remember that this girl was asthmatic? Did you? No. Because if you did, you wouldn't have allowed her go into that kitchen. Dájú òṣì. Pé kà ní ẹ, ìkà, ìkà òun ní ẹ. Ó dẹ̀ fi àìbìkítà tọ̀dọ̀ tiẹ̀, ó fi dá ayé tèmi padà sẹ́yìn. Ó rí báyé mi ṣe rí báyìí. Ó dá mi padà sí zero level. Èmi tí inú mi ti ń dùn pé mo lọ́mọ láyé. My princess. Ó kàn ṣoṣo tí mò ń kẹ́, tí mò ń gẹ̀ ní gbogbo ìgbà. Ó dẹ̀ gbà lọ́wọ́ mi. Your carelessness. Mo fẹ́ kó máa rántí eléyìí lójoojúmọ́ o. Mo fẹ́ kó máa jí láràárọ̀ kó dẹ̀ máa rántí eléyìí. That the doctor told you wípé o ò ní lè láǹfààní àti bímọ mọ́ because of your weak womb. Fẹ́ kó máa rántí o. Gbogbo ìgbà tó bá ti jí láràárọ̀ kó máa rántí yẹn. Ọ̀dájú abiyamọ.
Mummy, mummy, ẹ má kí, ẹ má kí.
Ṣé rí báyìí? Ṣé rí bí mo ṣe ṣe ra mi ṣe rí? Mo fi tí mo bára mi dé wọ́rọ́, mo mí.
Mummy, ẹ má kí wọn, inú sì ń bí wọn ní tí wọ́n bá lọlẹ̀.
Ah! Ah! Wo! À ń pọ́nkúlé là ń pọ́ fọṣẹ. Ikú ni kú jẹ́. Èwo ní tó fọṣẹ? Ikú ni. Mo kó bára mi ní. Iṣẹ́ mi ìwà fọwọ́ ara mi ṣe ra mi ni. Ẹ sọ pé mi mọ̀ mọ́ ṣé tí bá lọ dìde lọ ṣe nǹkan tó yẹ kí n ṣe, ṣọmọ ẹ máa wọ kíchìnì ẹni. À ń pọ́nkúlé là sọ pé àfọmáṣe ń bí kan, àfọṣẹ ń bí kan, fọwọ́ ló ṣe ẹ̀yán kú ni, ó kú ni. Ah!
Mummy, ó ti tó, ó ti tó.
Má ṣe o. Ah! Ó jájọ́ mi lójú, ó jájọ́ mi lójú. Ah!
Ẹ má kí wọn.
Jẹ́jú mi lójú, ó dùn mí. Gbogbo owó tí mo ní kí n fẹ́ fi ṣe báyìí. Káàbọ̀ fẹ́ nà lé lórí. Ọmọ náà dà, kò lè sírètí mi. Ọmọ dà. Ọmọ ọ̀hún dà tí mo torí ẹ̀ṣẹ̀ gbogbo wàhálà ẹ̀hún dà. Gbogbo ohun tó sọ. Òótọ́ ni dókítà sọ fẹ́ fún mi lóòótọ́ sọ.
Wọ́n mí ni,
Sírètí. Kò sírètí kankan mọ́, ti tọ́rọ̀ nìyẹn.
wọ́n mí ni, mummy.
Ó ti tán. Ó ti tán jàre, ó ti tán.
Ẹ má kí wọn.
Ó ti tán. Ó ti tán. Ó ti tán. Ó ti tán.
Ó ti tó, mummy, ó ti tó.
Ó ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ òde dá mi lóhùn. Ó ní bá mi yóò ní nínú ilé màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀ òde dá mi. Ṣó fẹ́ sọ mí di wèrè ni? Ṣó fẹ́ pa mí ni?
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?
Ẹ kí ló dé tó bá mi sọ̀rọ̀ nínú ilé? Kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé wàá sọ fún mi pé o ò mọ nǹkan tó fà ní o mọ nǹkan tó ṣe àbí?
Kí ni mo ṣe? Ṣé mi ni mo pa ni?
Ṣé wọ́n ló pa ni?
Ṣé mi ni mo pa ni?
Ṣé wọ́n ló pa ni? Darasimi, you had just one duty. Only one duty. To take care of this child. But your negligence and carelessness òun ló fà tọmọ yìí fi kú. Because if not, ó ṣeé ṣe kọ́mọ yẹn ṣì wà láyé nísìn. Every day, iṣẹ́, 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 kí ló ṣẹlẹ̀? Ṣebí iṣẹ́ òun náà ló lè lọ yìí? Abo lè ṣiṣẹ́ nísìn. Náà sọ fún mi bí a kò lọ múra, kò wọlé, kò lọ múra, kò gbọ̀nà bí iṣẹ́ lọ. Iṣẹ́.
Mi lè mú pa ọmọ tí mo bí. Ṣé mo wá mọ̀ mo ṣe ni? Ṣé bí kò lè dalẹ̀ mí náà ṣe? I'm trying to support the family. Mo ṣe ń ṣiṣẹ́.
What exactly are you saying? Àìmọye ìgbà tí mo sọ fún ẹ that the money I make is enough for everybody. I told you this. But o gbọ́ràn sí mi lẹ́nu.
Má bínú.
Àìbìkítà ẹ̀ òun ló fà tàbí lose ọmọ wa. Àní kò gbé wọlé bóyá kò lọ múra, kò lo wig ẹ, kò ṣe make up, you know the way you love to look when you're going out to meet your business partners. Hmm? Times with that number, you're driving me crazy. You know what I feel within me right now? You know the anger tó wà nínú mi nísìn. Hmm? Tó dẹ̀ mọ̀ pé ọmọ kan ṣoṣo náà ni. Pé o lè bímọ mímọ́. Why? Why? Why did you do this to me? Hmm? Just, do you love the way I'm overwhelmed with pain? Do you love it?
Sorry.
Do you?
I'm sorry.
I think I've had enough of this. Ọmọ nìkan náà ló pa wá bọ̀. Nísìnyí tọmọdé ti kúrò ń bẹ̀. I think it's best you go your way and I go my way.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, mú kí mi léèyàn kankan àfi wọ́n. Má ṣe bẹ́ẹ̀, ìwà àtọmọ ẹni kan náà ni, má ṣe bẹ́ẹ̀ jọ torí ọlọ́jà ṣàánú mi. Ìwà àtọmọ ẹni kan ni mo ní, má ṣe báyìí fún mi jọ. Ah! Dáríjì mi jọ, ṣàánú mi. Mi ní ṣe bẹ́ẹ̀ mú jọ. Ah! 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 Ah!
You wanna bamba, you wanna chill with big boys. Ó ti gbàgbé ẹ̀tọ́. Ìgbà ń lọ, àkókò kò dúró.
Ẹ káàbọ̀.
Ìrìn àjò láwà o. Ṣé fẹ́rẹ̀ lóbìnrin?
Fine, sir. Ọ̀gá, ẹ má bínú sá o, but bí ẹ ṣe máa ń mutí everyday yìí, mi ò lérò pé ó dáa rárá rárá. Ẹ tún wá ń mutí lọ́sàn-án gangan. Ẹ̀yin lẹ tún drive ara yín débi báyìí, tí nǹkan bá lọ ṣe yín lọ́nà nǹkan.
It's none of your business. I can drive myself. Lè wára mi. Anyway, lè mú nǹkan tó bá wù mí anytime.
Sorry, sir.
Sorry for yourself.
Èmi ń wò pé instead tẹ́ fi máa ṣe gbogbo ilé, bóyá kẹ́ ẹ pé àwọn ọmọ mi padà. Ìyàwó yín.
Sọ pé Fúnkẹ́ náà sọ fún mi. Èèyàn pa mí lọ́mọ.
No, no, sir.
Ǹjẹ́ o, ǹjẹ́ ọ̀kan ṣoṣo péré tí mo ní? Wàá sọ̀sọ̀kúsọ pé kí n pè padà wá sí ilé. Never in your life should you say this again. O gbọ́ mi àbọ̀bọ̀?
Yes, sir.
Bàbá mi sọ nonsense mi mọ́.
Ẹ má bínú, sir.
Ó ti gbàgbé ẹ̀tọ́. Ìgbà ń lọ, àkókò kò dúró. Ìrìn àjò láwà o. Ṣé fẹ́rẹ̀ lóbìnrin jẹ́ bó bá dàbọ̀ ọjà? Kàmẹ́rẹ̀ oko délé o.
I'm hungry.
Ọ̀gá tó fẹ́ sè fún mi, ebi ń pa mí o.
Ṣé nígbà tẹ́yìn wá ń lọ, kí ló dé tẹ́ ẹ̀ dágbére? Ah. Mọ́rẹ́níkejì, Mọ́rẹ́níkejì, mo máa ń sọ fún ẹ tó bá ti fẹ́ jáde, máa sọ fún mi. Ó wá jáde, ó wá sọ. Tàmtàm. Ẹ̀yin méjèèjì ni ìdùnnú mi. Ẹ̀yin méjèèjì lè máa múnú mi dùn. Ẹ̀yin méjèèjì lọ́lá mi. Ọmọ lọ́lá, ọmọ lọ́lá ẹni, ọmọ ní ọlá ẹni o, ọmọ ní ọlá ẹni. Ẹ̀yin òwe sọ fún ẹyẹ pókó bọ̀, ẹ̀yin wá lọ, ẹ̀yin wá fi mí sílẹ̀. Ó tiẹ̀ ti dá, ó ti dá, ṣèbí ti dé. Ẹ̀yin náà sọ fún mi, èwo ló dá ń bẹ̀ nínú kéèyàn rọmọ ẹ̀ àti kó má rọmọ ẹ̀? Ẹ sọ fún mi, èwo ló dá ń bẹ̀? Ẹ̀hẹ́n, kéèyàn rọmọ ẹ̀ ló dá o, ṣèbí kéèyàn rọmọ ẹ̀ ló dá o. Èmi náà sọ fún wọn bẹ́ẹ̀. Èmi ti rí àwọn ọmọ mi, inú mi dẹ̀ ti dùn, inú mi dùn, mo rí àwọn ọmọ mi. Dá mi lọ́rẹ tí mo rẹ́ni kejì. Ó yá, ẹ wá jókòó sórí ẹsẹ̀ mi, ẹ má bọ̀, ó yá, ẹ jókòó. Ìwọ jókòó báyìí, ìwọ náà jókòó báyìí. Ó yá, ẹ fọwọ́ sí mi lọ́rùn, ẹ fọwọ́ sí mi lọ́rùn, ẹ ti fọwọ́ sí mi lọ́rùn.
Ọ̀rẹ́, má sá lọ.
Ẹ káàárọ̀ sir.
Báwo? Jọ jókòó. Jókòó. N kò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà. Please sit. Ọ̀rẹ́.
Sir.
Wojú mi. I am very, very sorry for what happened. Jọ̀ọ́ má bínú sí mi. Kò ń ṣe pé mo mọ̀ mọ̀, ìwọ náà mọ irú èèyàn tí mo jẹ́. Ọtí tí mo mu ló distort thinking mi and affected my mind. I'm really, really, really sorry. Jọ̀ọ́ torí Ọlọ́run, fi gbogbo nǹkan tí mo ní láyé àti lọ́run bẹ̀. Jọ̀ọ́ dáríjì mi, má bínú. Mo dẹ̀ fi ń dá ẹ lójú pé irú ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ti gbọ́ yín sir.
Ṣó dá ẹ lójú pé o ti dáríjì mi tọkàntọkàn?
Mo ti dáríjì yín sir.
Tọkàn má dúró. Ní sùúrù náà. Ní sùúrù. Má sá lọ, má sá fún mi.
Mi ò sá lọ sir.
Mo ṣáà ti bẹ́ẹ̀.
Mo ti gbọ́ yín sir.
Ok, tó bá dá ẹ lójú wípé lóòótọ́ lóòótọ́ ló dáríjì mi, jẹ́ kí èmi àti ẹ jọ sọ̀rọ̀ náà. Jókòó tì mí ká jọ sọ̀rọ̀. Ìwọ náà ṣáà mọ̀ pé látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, èmi nìkan ni mò ń dá ṣe kùrùkẹrẹ all by myself. Wàá ṣe wọ̀gùn náà tó tún wà nílé tó assist mi. Mo pé tí nǹkan kan bá bother mi nísìnyí, you're the next person to me. You're the closest to me right now.
Yes, sir.
Ní tí ẹ̀rọ náà tẹ̀ wò yẹn kó pity mi. Bóyá mo tẹ̀lé máa ṣàlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi lẹ́nu iṣẹ́ and all of those things, kí nǹkan máa ṣe ẹ̀ pẹ̀lú ẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú.
Mo ti gbọ́ sir. Yes, sir. Ẹ ṣé sir.
Onísùúrù, calm down. Ṣé tó wá ṣì ń sá fún mi ní báyìí? Ok, ó yá, máa ṣe nǹkan tó ń ṣe lọ.
Mo ti rìn tán, sir. Ẹ ṣé, sir.
Ọ̀rẹ́ Olúwa.
The deed has been done. Ibi tọ́rọ̀ dẹ̀ dé dúró báyìí. Ó máa ní láti put ara ẹ̀ together ni o. Kó wo bó ṣe máa lọ rí àwọn òbí ẹ̀.
Ọmọ yìí ti lóyún o. N tà sọ̀rọ̀ nípa yìí ti lóyún o.
Ẹ ara nǹkan tá à ń sọ nìyẹn. Ó ti lóyún. Lóòótọ́ mo mọ̀ pé kò ń ṣe wish ẹ̀. Like I said earlier, the deed has been done. Mo dẹ̀ tún gbọ́ tó ń sọ the other time pé ẹ̀ ń sá fún ẹ, ń sá fún ẹ. This is it. Wá gbà kàrà, wá gba dùndú. Òun ni ọmọdé ló fi mọ Olúwa bí báwo náà ṣe máa ń pòwe yẹn. So what I just need to say to you now is ìwọ ló máa mọ bó ṣe máa pẹ̀ tẹ̀ kó jẹ́ kí everything wà consensual, kó má dàbí ẹni pé bóyá ẹ ò lọ́wọ́ agbára àbí nǹkan kan. Ó like ọmọ ẹ̀, I know it. Kò dẹ́ ṣe pé bóyá ohun ẹ̀ náà kí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Tí ìbọn tèmi kàn ń rò pé bóyá kò wá bá mi bá sọ̀rọ̀. Torí at the sight of me, ó kàn máa sá ni. I don't know bóyá nǹkan kan wà lára mi tó ń gé jẹ.
Ìṣòrí, ìṣòrí. The truth is this, like I told you earlier, wàá gba dùndú, wàá gbà kàrà, òun làgbàlagbà fi ń tán mọ́. Ìwọ náà ló ṣì máa mọ bó ṣe máa ṣe homework yẹn. Let her see that you want her. Ṣòye, yes. Tó bá wá try láti bá a sọ̀rọ̀, ibi tí gbogbo ẹ̀ bá tún wá já sí, you just let me know, then a máa mọ what next to do. But jẹ́ kó yé wípé you wouldn't mind to go see her parents. Ṣùgbọ́n owó tèmi ní òun bóyá èèyàn.
Okay. Nǹkan tó sọ yẹn gangan òun ni màá ṣe. I think that's the best thing.
Kò sí wàhálà. Jẹ́ kí n drop ẹ off because èmi gan mo ṣì need láti lọ.
Jẹ́ kí n tẹ̀. Ṣé ṣe máa débi iṣẹ́ lẹ́nu?
Oh, yes, of course. Kò sọ́nà àwọn fáìlì kan tí mò ń ṣiṣẹ́ lé lórí.
Ìyá yìí nǹkan tiẹ̀. Á tiẹ̀ tí máa sọ pé ó tó jọ́ mẹ́ta tí mo wá sọ́dọ̀ yín o.
Àbí?
One of these days I will find time and come and see you at home.
Yeah, it's okay. Ká tiẹ̀ sọ́ọ̀tì ilé tó wà lẹ́yìn náà.
Ọ̀rọ̀ Olúwa. Jọ̀wọ́. Kí ló ń ṣe lọ́wọ́?
Mo ń fọ plate ni, sir.
Ẹ jókòó, mo fẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀. Báwo ni ṣé wàá pa?
Mo wà okay, sir.
O sure?
Bẹ́ẹ̀ ni, sir.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ àwọn nǹkan kan, fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ. Inú mi á dẹ̀ dùn tó bá lè dá mi lóhùn dáadáa.
Okay, sir.
Okay? Àwọn parents ẹ̀ kọ́? I mean, daddy, mommy ẹ̀, ibo ló wà, ibo ló ń gbé?
Daddy mi ti ṣaláìsí, àmọ́ mummy mi ṣì wà láyé.
I'm sorry about your dad.
Thank you, sir.
Ṣé ìwọ nìkan ni wọ́n bí? Àbò lẹ́gbọ́n àbábúrò níbì kankan?
Èmi nìkan ni, sir.
Nice. So ìwọ ni ẹyinjú mọ́mì nìyẹn o. Wow, interesting. Nísìnyí tí Ọlọ́run dẹ̀ ti ṣe, tóyún ti wọ àárín wa báyìí nísìnyí, because àtìgbà tó ti fún mi ní information yẹn, tó ti jẹ́ kí n mọ̀ bó ti lóyún fún mi, o ò lè sọ bínú mi ṣe ń dùn sí. No, o ò lè sọ bínú mi ṣe dùn tó. And I feel it's high time tí mo mọ àwọn parents ẹ̀, táwọn náà dẹ̀ mọ àwọn parents mi, ká ṣe mọ̀ mi mọ̀ ẹ́ so that you can legally be my wife.
Sir,
Kí ló ṣe?
kò sí nǹkan kan, sir. Mo kàn ń wò pé kò ní dáa kí a lọ rí mọ́mì ní condition tí mo wà yìí. Ikú ni kò ń ṣàrùn.
What? Ikú? Ah, ikú bíi ti báwo? Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á?
Sir, Nǹkan tí mò ń sọ yé mi. Ṣé rí, tí n bá ti bímọ tán, ìgbà yẹn ni ká lọ rí mọ́mì. Tí wọ́n bá rí ọmọ, mo mọ̀ pé inú wọn máa yọ sí mi, wọn ò ní bínú sí mi mọ́.
Ẹ bó tí kí ló dé tà lè lọ rí wọn nísìnyí pẹ̀lú condition yẹn?
Sir, tá a bá lọ ní ìsìn, ẹ ní farare lọ.
Ó le tó yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ, sir.
Wọn mọ̀ pé ó le tó yẹn. So bó ṣe fẹ́ ni bó ṣe fẹ́ ká ṣe ni.
Bẹ́ẹ̀ ni, sir. Fẹ́ lọ.
No, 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 jókòó náà. Mo lérò pé ó gbàgbé gbogbo nǹkan tí dókítà sọ. Wọ́n pé kó má stress ara ẹ̀. Àtàárọ̀ ló dẹ̀ ti wà ní kitchen yẹn, mímọ nǹkan tó ń ṣe, ó lóun fọ plate. Àtàárọ̀ ló ti ń fọ plate.
Mo fi ń ṣe exercise ni, sir.
Exercise kẹ̀? No, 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 I don't want that. Jókòó síbi kí mi àtẹ̀jọ́ máa wojú ara wa.
No, sir, mo fẹ́.
No, no. Okay, you know what we'll do? Màá lọ sí kitchen nísìnyí, màá lọ sí oúnjẹ.
Ah.
What do you want to eat?
Anything, sir.
Sọ nǹkan tó bá wùn ẹ́ lọ́kàn láti jẹ, màá lọ bẹ́ẹ̀, màá lọ sí fún mi.
Rice.
Èmi náà máa good. Ah, mo máa mú oúnjẹ sè é.
Gbà.
Yeah.
Ẹ ṣé gan ni o.
Yes, ma.
Ẹ ṣé o.
Yes.
Ojú ò ní tì yín.
Yes, ma.
Ẹ ṣé gan.
Yes, ma. Sister, ẹ ní problem rárá. You are not the first person tó máa gbé iṣẹ́ fún wa. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ ní jẹ́ last person. Èrò pọ̀ tó gbéṣẹ́ fún wa, but mo make sure pé mo sún iṣẹ́ tí mo sún síwájú ká lè tètè bá yín ṣiṣẹ́ yín. Bí colleagues mi dẹ̀ ṣe sọ lọ, nígbà tá a wà nílé, ó sọ fún mi ní pé èèyàn dáadáa ni yín. Mo dẹ̀ fẹ́ make sure pé iṣẹ́ yìí ó continue, ká má ní problem kankan, ṣẹ́ gbọ́.
Ṣẹ́rí, ẹ ní problem rárá. Ó ti yé yín. Ṣé pé bí mo ṣe sọ̀rọ̀ yín wọn lè ṣe bá wọn àbí? Ẹ ní problem rárá. Small but mighty ni wọ́n o. Ọkọ̀ kiri lójú ni wọ́n dàgbà sí bíbọ̀ ṣe wà yẹn. So ẹ ní problem pẹ̀lú ara. Tó ti yé yín, ẹ ní problem. Ẹ̀yin ẹ kò jẹ́ kí owó yẹn tí a jọ sọ yẹn.
Ah, first thing láàárọ̀ ọ̀la, bank ni màá wà.
Very good.
Màá dẹ̀ make sure pé mo ṣe.
Very good.
Kò sí wàhálà. No problem.
Ẹ̀yin nìkan má yẹ àdéhùn tájọ ní o.
Ah, ní yẹ àdéhùn.
2 weeks lẹ́dá fún mi, ẹ̀jọ̀ ẹ má jẹ́ kó yẹ. Torí ó ṣe pàtàkì sí mi láti tètè disburse ọjà yẹn kí n lè rí return, kí èmi náà lè fowó ṣe nǹkan tí mo fẹ́ fi ṣe.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣe lẹ́ẹ̀kan yẹn, I promise yín ní 2 weeks, but máa make sure pé a ṣe ní one week and 2 days.
Ah, ẹ ṣeun.
The reason why is mi fẹ́ kí a máa rush fún 2 weeks yẹn, ìtorí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ sọ pé 2 weeks, but I'll make sure I parí everything one week and 2 days. Ẹ má worry.
Ẹ ṣé gan.
Yes ma, kò sí problem.
Ẹ máa pè é, iṣẹ́ gbọ́.
Ó dáa. Ẹ pè mí o.
Máa pè é, má worry, ẹ ṣáà trust me.
Of course.
Ẹ trust me.
Ẹ ṣeun gan.
Yes ma.
Ẹ ṣeun o.
Yes ma.
Thank you very much.
All right, ẹ ṣeun.
Yeah. 100. Kí èwo ní 50 50? Jẹ́ ìtìjẹ́ kó sanwó náà, èwo ní 50 50?
Ah, ẹ ṣeun gan ni. Ẹ wo, mo tiẹ̀ ti wá bọ́ lọ́wọ́ yín báyìí, mo ṣáà ti fún yín 7 million yín. Mo dẹ̀ ti balance 3 million báyìí sí, mo ṣẹ̀ ṣe transfer báyìí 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 báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti pé. Ẹ jọ̀ọ́, next week, ẹ má yẹ kọjá yẹn dílé o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bá ṣe sọ ni kẹ́ ṣe jẹ́ orí o, ẹ jọ̀ọ́, bá ṣe jọ sọ ni, ẹ jọ̀ọ́. Next week lágbára Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó dà sá, ó dà. Ẹ ṣeun gan ni.
Ọ̀rẹ́, ta lẹni tó ń send àdúrà owó yẹn sí?
Ṣùgbọ́n tó ń mo kí ẹni tí mo rajà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ yẹn, owó ẹ̀ ò pè mí, ó dẹ̀ ń ṣe yamayama. So eléyìí almost double ni màá rí tí má tà. So mo ṣe pé kí n bá wọn lè rajà, wọ́n dẹ̀ ló máa wà òkè.
Mo fi òpó nǹkan jù o.
Kọjú.
Torí èèyàn tó àbí ó tí màá sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní etí mi rí, èèyàn tó mọ̀ tó ń send àdúrà owó yẹn sí. Ṣé o trust àwọn people yìí ṣá?
Mo ní ẹni tó mọ̀ wọn tèmi mọ̀ ọ́n. Èmi ní ẹni tèmi mọ̀ tó mọ̀ wọn dáadáa.
Bọ̀ díẹ̀díẹ̀, torí mo fi pé mi ìlé ẹ lọ́dọ̀ mi. Àbí àṣà ní issue, kò sí wàhálà kankan látìgbà tó ti wà lọ́dọ̀ mi. So little things tó bá ń rí, mo feel pé ẹ kò lè spend it wisely àbí.
Mi ì dẹ̀ wá kánjú náà.
Ṣáà rọra rọra, because àwọn people yìí,
Ọkọ mi ò true pẹ̀lú wọn rárá.
Ọlọ́run járe wa làwọn gbé yẹn tí sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ká máa lọ?
Bóyá jẹ́ ká máa lọ wó. Ìyẹn tiẹ̀ ti ń dúró dè wá gan. Dára sí mi, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ́ yé mi mọ̀.
Kí ló ń wò? Kí ló ń wò? Kò yẹ, kí ló ń wò?
Àwọn kan ni mo wá wá síbi Mr. Shina. Wọ́n bẹ̀, wọ́n ní kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Níbo ni o wá wọn wá?
Ṣé bíbí ta wọ́n sìn ni mò ń sọ?
Ẹ jẹ́ ká wọlé ká bá wọn sọ̀rọ̀.
A ti wọ ìbílẹ̀ wọn láti wọ̀ tá jáde mbẹ̀ yìí. Àǹtí, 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 ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ mò ń bèrè Mr. Shina ni.
Mr. Shina nílé yìí, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Aláwọn náà ní ilé. Láìpẹ́ láìpẹ́ yìí mo wá síbí báyìí, mo gbé mọ́tò mi wá ibi tí mo park sí náà lélẹ̀ tí mo wá rí wọn. Kódà àárọ̀ níjọ́ ẹ̀wọ̀n tí ìwẹ̀ gan. Wọ́n dẹ̀ mo sign àwọn documents kan pẹ̀lú wọn. Wọ́n dẹ̀ sì mi padà jáde wá síta.
Nílé bàbá sójà, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ níbí.
Bàbá tó wà níbí báyìí tó ní ilé kò sí ní Nàìjíríà, abroad ló wà. Kódà gbogbo ẹ ṣe gbogbo ẹ tí gbogbo ẹ ń ṣe jìmjìm yìí, àwọn ọmọ ẹ ló ń tún ṣe fún. Every year ló máa ń wá sílé ọdún. So Mr. Shina àbí omi ọ̀ à ń pọ̀.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ o. Láìpẹ́ yìí wọ́n wà ń bí báyìí, wọ́n ṣí bí báyìí. Wọ́n wà ń bí, kódà wọ́n ṣẹ̀ jí láàárọ̀ níṣẹ́ bí mo ṣe sọ. Mo bá wọn sign document kan bí mo sọ lẹ́ẹ̀kan. Wọ́n dẹ̀ sì mí síta torí wọn ìwẹ̀ gan, aṣọ tó ń wọ̀ ó ṣòpin wọn ti wẹ̀. Wọ́n sì mí síta, mo dẹ̀ gbé mọ́tò mi lọ. Mo mọ ohun tí mò ń sọ.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ilé máa ń jọra. Ilé kan ṣì wà lẹ́yìn, bóyá kẹ tẹ́ bá máa rin gbogbo ìsàlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ
Ilé ìjọra.
Ṣé o mọ ibi tó ń lọ gangan
máa get ẹ.
Àbí?
gangan ni?
Ẹ wò bí wọ́n ti gbá yín ní jàre.
Mo ṣe ni mo rò bí wọ́n ti
Ẹ ṣé jàre Dára, ọ̀rọ̀ tó ń sọ ò yé mi, kí ló ṣẹlẹ̀ gangan?
wúrà wàhálà wà ó.
Wàhálà kí ló wà?
Jẹ́ ń jẹ́wọ́.
Ó yá, mò ń gbọ́ ẹ.
Jẹ́ ń jẹ́wọ́. Wúrà. Ọ̀run tíjọ́ tí mo send owó nu mọ́tò tapak, mo ti kọ́kọ́ send 7 million kan sí wọn.
3 million mo gbọ́, ó jẹ́ 10 million.
Ìyẹn ni mo fi wá sí bíbá ìwà bá wọn tí mo sign document. Wọ́n á ní kí n send 3 million tó kù wò ni mo send lójú ẹ lọ́jọ́. Wọ́n tún wá ní kí n send 2 million sí pé ọjà yá lè pè dáadáa. Mo lè ṣe send 2 million láàárọ̀ yìí kí n tó máa bọ̀ ní pé kí n dẹ̀ wá kọ́ fi warehouse náà mi, kí n dẹ̀ gba take possession gbogbo nǹkan tí mo fẹ́ gbà.
Ibo wá ní ibi tó pè ní warehouse? Jẹ́ ká wọ ọbẹ̀ àbí?
Ìmọ̀ warehouse yẹn lé wọn ni mo mọ̀.
Ó ti gbọ́ ọ̀rẹ́ mi. Mo dẹ̀ ń sọ fún ẹ, mo sọ fún ẹ.
Wọ́n ti gbà mí. Wọ́n ti gbà mí.
Ìgbà tá a rí bẹ́ẹ̀, ṣé wọ́n ti gbá ẹ báyìí sìn?
Yẹ́! Wọ́n gbà mí ni.
Wọ́n ti gbá ẹ.
Ah! Mo dáràn.
Tá a bá ń báyọ̀ sọ̀rọ̀, ó yẹ kéèyàn máa gbọ́. Kí ni ìgbàgbọ́?
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ.
Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, mo ń bá ẹ sọ.
Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ lùgbò ní báyìí? Níbo ni mo fẹ́ bẹ́ẹ̀ wọ? Ṣọ́sà ni kí n bẹ́ẹ̀ wọ báyìí.
Kí la fẹ́ ṣe báyìí?
Ah! Wàhálà ti dé nìyẹn, kò sí nǹkan kan mọ́ nìyẹn. Ẹ wúrà, kò sí nǹkan kan mọ́ nìyẹn tí mo fi gbogbo ilé ayé mi ṣe wàhálà lé lórí, kò sí nǹkan kan mọ́ nìyẹn. Wúrà, kí lè rè mí báyìí? Ọkọ ti kọ̀ mí. Ọmọ ò sí mọ́. Business ẹyọ kan tí mo tún gbójúlé tí mo ṣe pé kí n tiẹ̀ fi wá bọ́ngàlò kékeré kan rà. Kí n máa gbé bẹ́ẹ̀ bóyá lọ́wọ́ aṣàánú ayé mi máa rí àǹfààní mi láti bímọ àbí kí n lọ́kọ. Wúrà, kí lè rè mí?
O ò lè máa kí n bí o, jẹ́ ká máa lọ, a máa lọ sọ̀tẹ̀ lé ni.
Ah! Yeah!
Jẹ́ ká mú dídí, wo jẹ́ ká máa lọ, tá bá tiẹ̀ délé, a lọ máa sọ ìwọ. Àwọn ará àdúgbò wa ń bíbá, a lè máa sọ yẹn bíbá, ó yá, ó yá, ó yá.
Yeah! Wúrà!
No, o ò lè ṣe yẹn bíbá yìí náà. Ah, let's go, ó yá, ó yá, ó yá.
Wúrà, mi lọ́bi kókó.
Ah, no, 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 no.
Wúrà ní mi lọ́bi kókó.
Jẹ́ a máa wo wọnú mọ́tò máa drive, má worry.
Wúrà, máa bẹ́ lu omi.
Ah, Ọlọ́run má jẹ́.
Ah! Máa kán ludò.
Jẹ́ tí ẹ sì já máa lọ.
Máa kán lu ọ̀sà.
Jẹ́ máa lọ lé náà.
Ah! Wúrà! Ah!
Dára, farabalẹ̀.
Ayé mi ti bàjẹ́.
O ò lè ké bí báyìí.
Wọ́n ti gbá mi. Ah! Wúrà, wọ́n ti gbá mi.
Kò ń sọ̀rọ̀ bí báyìí. Jẹ́ ká máa lọ lé. Wọnú mọ́tò, jẹ́ kí n drive.
Níbo mo lọ?
Wọnú mọ́tò.
Èmi kọ́ pọ̀ nílé. Mi ní kankan mọ́.
Ó yá.
Máa bẹ́ lu mi.
Babe, no, a ò lè bẹ́ lómi.
Ah! Máa kán ludò wúrà. Ayé mi ti bàjẹ́. Kò sọ́kọ, kò sọ́mọ, kò sówó, kò síṣẹ́, kò sí nǹkan kan mọ́ báyìí. Kí wá lè rè mí gangan lé ayé? Wàhálà kí ni mo wá ń ṣe? Eré kí ni mo fẹ́ jẹ báyìí? Ọlọ́run má jẹ́ wáyà sọ. Ọlọ́run má jẹ́ wáyà sọ. Ọlọ́run má jẹ́ wáyà sọ.
Wọnú mọ́tò, jẹ́ n drive. Jẹ́ á lọ, jẹ́ á lọ, jẹ́ á lọ.
Wúrà. Wúrà, Ọlọ́run má jẹ́ wáyà sọ.
Jẹ́ á lọ, Dára, jẹ́ á lọ, jẹ́ á lọ, wọnú mọ́tò jẹ́.
Ah!
Káyọ̀dé, ọ̀rẹ́ Olúwa, I am so glad wípé a fẹ́ lọ rí mọ́mí ẹ̀ ń sìn. Èmi mọ̀ pé no matter what must have transpired láàrin ẹ̀yin méjèèjì, by the time tá a bá máa fi rí ẹ, tán tún rí wípé ọmọ ọmọ àwọn leléyìí, kò sí nǹkan ọ̀hún tó bá tiẹ̀ tí ṣe fún wọn.
Èní ilẹ̀ máa settle gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọmọ mi kàn ti ń ṣe létí.
Orí àbó tiẹ̀ rí kò tiẹ̀ rán wa rárá, ó kàn dá wà ó ń ṣe tiẹ̀ ni.
Àdúrà kò rán anybody.
Ó ṣeré tiẹ̀ ń bí ni o.
Ṣé o ti rí àdúrà tèmi ni wípé kọ́kọ́ tiẹ̀ pé bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, nǹkan ẹni òun di méjì di mẹ́ta di mẹ́rin kínú òbí ni. Wọn ò ní choice, inú wọn máa dùn. In fact, she will be glad to welcome her back home. Ọ̀rẹ́ Olúwa, kí ló ṣe é tó ń ké?
Wọ́n sunkún ni. Kí ló ṣẹlẹ̀ náà?
Kò ṣe mí.
Why tó ń ké?
Bí èní yìí ọjọ́ ayọ̀ ẹ ló yẹ kó jẹ́. Tó yẹ kí ni ó máa dùn pé, I mean, when was the last time you saw your mom?
Àbí?
Tó jàjà fẹ́ rí wọn lé ní yẹ kí ni ó máa dùn.
Ẹkún ayọ̀ ni mò ń sun.
Kò yà jẹ́kún ayọ̀ ló ń sun ọ́. And like I told you earlier, kò sí bí mọ́mì ṣe máa rí ẹ tó tún rí bébì tó gbé dání tínú wọn ò ní dùn. Just put your mind together, Joe. Car park by.
Ẹ tí débi tẹ̀ ń lọ àti ẹ̀ tí fẹ́ débẹ̀ gan. Ilé tẹ̀ ń lọ nìyẹn lọ́ọ̀kan. Ibẹ̀ lẹ ń lọ.
Okay.
Èwo ni that one with blue roof?
Bẹ́ẹ̀ni.
Okay.
Okay.
Ṣé rí èmi máa dúró sínú mọ́tò kẹ́yìn méjèèjì jalè.
But dúró náà, kí ló dé tá a lè jọ débẹ̀? Ọ̀rọ̀ yìí ò le tó léyìí náà ọ̀hún.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àtìgbà tí mo ti kúrò nílé, mo sọ pé inú mo ó ṣàyè mo ṣàlàyé fún yín. So ẹ̀yin ẹ lọ, nǹkan tí wọ́n bá sọ, tí wọ́n bá ti yọ, ẹ padà kẹ́ wá bá mi. Gba ẹ̀ máa tẹ̀lé yín.
Tí wọ́n mi bá tiẹ̀ rẹ́ inú wọn máa máa dùn mí.
Ẹ ní sùúrù, àmọ́ kẹ́ tó lọ, ẹ jọ̀ọ́ tẹ́ bá débẹ̀, ìyá Mọ́rẹ́níkejì ní kẹ́ bèrè.
Mọ́rẹ́níkejì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìgbà tí mo fi máa kúrò nílé tí mo lọ wáṣẹ́ ni mo yí orúkọ padà tí mò ń jẹ́ Ọ̀rẹ́ Olúwa. Tẹ́ bá débẹ̀, Mọ́rẹ́níkejì lọ́mọ mi sí, ẹ bèrè ìyá Mọ́rẹ́níkejì. Wọ́n á jáde sí ìyá Mọ́rẹ́níkejì.
Ok, kò sí wàhálà. Láti ẹ̀ ti kọ́kọ́ yanjú gbogbo eléyìí náà, àbọ̀ wá bá ní ọ̀rọ̀ orúkọ yẹn.
Àbí? Oh, it's okay.
Alright.
Well, just put yourself together, everything will be fine. Ṣùgbọ́n.
Ọ̀rẹ́ Olúwa ń relé. Ìyá máa bínú ọ́, foríjì mi ọ́. Ṣé bí àjọmọ́ rè ìyá má bí mọ́ kó lè dára mo bá lọ o. Ìyá má bínú ọ́,
Ẹ jọ̀ọ́, èèyàn kan ní à ń béèrè. Mọ́mí Ọ̀rẹ́ Olúwa.
Kò sí anybody nígbà tó ń jẹ́ mọ́mí.
Oh, sorry. Mọ́rẹ́níkejì ló ní pé ká béèrè.
Mọ́mí Mọ́rẹ́níkejì.
Ẹ mọ́mí Mọ́rẹ́níkejì.
Mọ́mí Mọ́rẹ́níkejì. Ṣé ẹ lè ṣọ́ pé ẹmẹni tẹ̀ ń wá?
Ẹni tá à ń wá, mọ́mí Mọ́rẹ́níkejì.
Kò sí problem. Ṣáà lọ straight. Ẹ wá yà nǹkan náà. Tẹ bá ti débẹ̀, ẹni tẹ̀ ń wá nìyẹn.
Tá a bá ti lọ straight báyìí ká yá nǹkan náà, ẹni tá a bá ti bá ń bẹ̀ òun ni
Bẹ́ẹ̀ni.
Ní kọ́nà.
mọ́mí Mọ́rẹ́níkejì.
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ sure.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ Olúwa ń relé. Ìyá máa bínú ọ́, foríjì mi ọ́.
Jòmóore ìyá má bínú.
Ìrìn tá a ti rìn ti ń pọ̀ díẹ̀ báyìí. Tí wọ́n sọ pé tá a bá rìn síwájú díẹ̀ la máa rí ìyá Mọ́rẹ́níkejì. Gbogbo eré ayé láti fẹ́ rìn tán báyìí.
Wàhálà tí ọmọ yìí ń fún wa báyìí, ṣé kò tí máa pọ̀ jù?
Ká má tiẹ̀ ló máa dàbí nuisance ládùúgbò yìí ni, because ibo la fẹ́ wá ìyá Mọ́rẹ́níkejì sí báyìí? Láti rìn gbogbo àdúgbò yìí.
Kejì! Èmi nìyá Kejì. Ṣé ti rí ni?
No, this woman doesn't look okay to me.
Ẹ sọ fún kó máa bọ̀ lé.
Ah. Ọ̀rẹ́, woman yìí ti ń dìde o.
No, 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 ní sùúrù.
Ẹni yóò dàbẹ́ni tó wà okay o.
Èmi ni mo bí Kejì.
Ní sùúrù, ní sùúrù. I think she's making sense.
Níbo lẹ ti rí? Ẹ sọ fún kó máa bọ̀.
Ẹni yóò make sense. Níbi tó wà náà, ó dé máa ní lè make sense.
Ó ní sùúrù.
Èmi ni mo bí Kejì.
Ẹ ní sùúrù, woman yìí ti ní approach wa.
Ẹ dúró síbi tẹ́ ẹ wà.
Ẹ dúró síbi tẹ́ wà yẹn, madam. Ẹ farabalẹ̀.
Níbo ló wà?
Ẹ tún sọ pé ìyá yìí ìyá kejì báyìí. Ẹni yóò wà alright lójú tèmi.
Mi ò bínú sí mọ́.
Madam, ẹ ní sùúrù, ẹ kàn dúró síbi tẹ́ wà.
Ẹ sì dúró síbi tẹ́ ẹ wà.
Ẹ farabalẹ̀ síbẹ̀ yẹn.
But kí wàá lè ṣe ń bí báyìí?
Èmi lèmi bí Mọ́rẹ́níkejì. Ọmọ mi ni Mọ́rẹ́níkejì. Ẹ jọ̀ọ́, ta lẹ́yìn? Àti pé níbo lẹ ti wá? Báwo lẹ ṣe mọ Mọ́rẹ́níkejì ọmọ mi?
Mọ́mì, orúkọ mi ni Káyọ̀dé. Ọ̀rẹ́ mi rẹ̀ Fúnṣọ́. Èmi ni ọkọ Mọ́rẹ́níkejì.
Exactly.
Ha! Ọkọ ẹ̀. Mọ́rẹ́níkejì ọ̀rẹ́.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ni Mọ́rẹ́níkejì ti ṣàlàyé.
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé òun ṣe wípé ẹ̀dẹ̀ ń bínú sí i.
Mi ò sí mọ́. Mọ́rẹ́níkejì ọ̀dà
Ẹ wò, mọ́mí, ẹ má kì í mọ́. Mọ́rẹ́níkejì ó wà ń bíbá ẹ pẹ̀lú wa. Kódà àjọ wa ni ó wà nínú mọ́tò.
wà ní mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ pè wá.
Ok.
Mọ́mì, ṣé ẹ bínú sí Mọ́rẹ́níkejì?
Mo bínú sí i.
Ṣé ti dáríjì?
Mo bínú sí i. Ó wà ní mọ́tò.
Wà ní mọ́tò kó tẹ̀lé wá débi tó rò pé tẹ bá rọrùn ẹ máa bínú sí.
Ẹ pè wá.
Ó dà. Ìwọ lọ pé wá kí mi dúró tì wọ́n. Ok.
Mo ń bọ̀ mà.
Mọ́mí, ọjọ́ ayọ̀ yín ló yẹ kí èmi lè jẹ́. Ẹ má kì í. Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin ni kẹ́ ẹ ṣáà dáríjì, ṣé gbọ́? Ẹ má kì í mọ́.
Mọ́mì sì ní pé kó máa bọ̀ ní ìsinmi ó ti lọ. Where's mommy?
Ọ̀rẹ́. Ọ̀rẹ́.
Kí ló wà tó gbọ́mọ nìkan sínú mọ́tò? Sorry, sorry.
Ọ̀rẹ́ Olúwa.
Mo bẹ̀ náà ni ò lọ yìí.
Yes, àjọ.
Mọ́rẹ́ni kejì nínú mọ́tò.
Ṣé bọ́ máa pè dé nsìn? Ẹ̀yin ni kẹ́ ẹ má ké mọ́.
Fúnṣọ́, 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 nǹkan tó ṣẹlẹ̀ ò yé mi o.
Alpha, kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe dénú mọ́tò nísìnyí pé kí n pe Mọ́rẹ́níkejì kájọ máa bọ̀ bíbá inú bá rí mọ́.
O ò rí mọ́.
Mi ì rí inú mọ́tò, ọmọ nìkan ni mo bá bẹ̀.
Ah, ṣé kò ń ṣe pé bóyá ó lọ tọ̀ or something?
Kò lọ anywhere, kò síbi tí mi wá sí.
Ṣó ti pe fóònù ẹ̀?
Nọ́mbà ò lọ.
Ah, irú erékeré wò lélẹ̀?
Kò yé mi.
Bẹ́ẹ̀ lè rí nínú mọ́tò lè rí lè rí.
Mọ́mí, kí lẹ̀ ń sọ? Nǹkan lẹ̀ ń sọ ò yé mi.
A lè rí bíi ti báwo.
Ṣé Mọ́rẹ́ni kejì mi, òun là ń pè lọ́rẹ́ Olúwa.
Òun náà
Bẹ́ẹ̀ ni.
Ó ti kú.
ni. Ẹ́.
Ó ti kú ti pẹ́, ó ti kú ti pẹ́, ṣé bí kú òun àtàbúrò ẹ̀ ló sọ mí jìnnà sí.
Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún yín ni wípé bá pẹ́ títí, akólòlò àpẹ bàbá. Kò dẹ̀ sí bí nǹkan ṣe fẹ́ le tó, ó máa padà dẹ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ṣe máa ń bára yín ṣe, tẹ́ ẹ̀ kì í jà, tẹ́ tí ń tọ́jú ara yín, tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń mọ̀, tí wàá tẹ̀gbọ́n ẹ̀ tọ́rọ̀ yín yéra yín, ìdùnnú mi ló máa ń jẹ́. Èmi náà dẹ̀ fẹ́ fi dá yín lójú wípé ẹ ní èmi dà yín láàmú, ẹ ní dààmú lórí mi kankan báyìí. Màá dẹ̀ make sure wípé mo sìn yín débi tẹ́rù ò ti ní báyìí.
Àmín.
Lágbára Elédùmarè.
Àmín.
Kò sí ní jẹ́ kúkú fẹ́ tọ́lọ́run ò lè ṣe fún wa. Díẹ̀ báyìí ló kù. Ẹ rí gbogbo ẹ̀ báyìí ló máa dẹrọ̀. Ṣé ti gbọ́? Èkó rọ̀jò ọkọ mi.
Àmọ́ mọ́mì,
Ọkọ mi.
ṣebí ẹ̀yin àgbà náà lè máa ń pé èèyàn kì í níwájú kó má ní pàkọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè tèmi àti sista mi ti máa ń béèrè lọ́wọ́ yín ti pẹ́. Dádì wa ń kọ́?
Kí ló wá dé?
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Same thing náà lè máa ń ṣe all the time tá a bá ti bèrè lọ́wọ́ yín. Tá a bá ti tẹnu daddy wa ńkọ́, ẹ máa ń pẹ́. Ẹ wo, mi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí nǹkan kan. Ẹ ṣáà rí pé èmi ò ń bí yín mọ́. Èmi mà tiẹ̀ ti gbàgbé, èmi ò tiẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe tún sún sí. Bóyá ní ìsìn ẹ lè dá wa lóhùn àti dàgbà.
Kò kí ń ṣe pé ó wù mí kí n máa sọ fún yín. Ṣùgbọ́n gbogbo ìgbà tẹ́ bá ti dá ẹnu lé ọ̀rọ̀ yìí, àròkàn ló máa ń jẹ́ fún mi. Pàápàá ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi.
Lọ́nà wo?
Bàbá yín, èèyàn dáadáa ni bàbá yín, kì í ṣe èèyàn burúkú. Ọkọ mi Àkànní, ikú ẹ̀ ikú oró ló kù. Nǹkan tí mi ò kì í ṣe fẹ́ rántí ẹ̀ nìyẹn. Ó wà nínú ìjàmbá ọkọ̀.
Ah! Wọ́n lọ sí.
Ó kán lẹ́sẹ̀, kò lè lọ ibi iṣẹ́, ilé ló máa ń wà. Lọ́jọ́ kan, mo ti ṣọ́ra ajé lọ, mi ò sí nílé. Bí ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa ló bá gbaná, ọkọ mi wà lé òun sùn, kò mọ̀ pé ilé ti gbaná. Iná yẹn ràn, ó dẹ̀ jó ilé wa, ó dẹ̀ jó ọkọ mi mọ́nú ilé.
Mummy, mummy, kò báyìí ló ṣẹlẹ̀ láti jó ẹ̀jẹ̀ sọ fún wa.
Mi ò lè sọ, mi ì dẹ̀ fẹ́ kẹ́yìn náà máa gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn sọ́kàn yín kó má lọ máa dà yín láàmú ni mi ò ṣe sọ fún yín.
Sọ fún wa.
Kò tẹ̀ wá háì láti jọ ẹ̀.
Ẹ bá ti sọ fún wa.
Mo ti sọ.
Mummy, ẹ má worry.
Àti sísá mi máa tọ́jú yín dáadáa.
Ṣé ọkùnrin?
Mi ti sìn wọ́n débi débi tí yín bọ̀.
Kò ní máa sùn kọ́ tí mi ṣe sọ fẹ́ sọ fún yín lélẹ́yìí o. Mo ṣe fẹ́ sọ fún yín lélẹ́yìí o. Nǹkan tí mi ṣe fẹ́ sọ fún yín rè o. Kò mọ̀ ọkọ mi máa sunkún.
Tami, Tamilọ́rẹ̀, mi màmá tó dé kẹ̀. Níṣẹ́ ni mo dẹ̀ ń pe nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀ látẹ̀kàn tí mi ò rí pé kò lọ.
Mo ti bá wọn sọ̀rọ̀, wọn ní pẹ́ dé.
Ó dẹ̀ rí bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, wọn ní pẹ́ dé.
Ah, ẹ̀ẹ́n.
Ṣé ibi tí ń pa mí ni kí wọ́n bá wọn?
Rárá, ebi ò tí ì pa mí. Èmi kàn ń wò pé àsìkò ti tó fún kó ti dé láti ibi tó lọ látàárọ̀.
Mo ti bá wọn sọ̀rọ̀, wọn náà ti.
Ó dẹ̀ lóhun tí ń bọ̀. Ah, kó má wulẹ̀ kó mi lẹ́mìí sókè ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kúlé o.
Ó ẹ káàbọ̀, kó dẹ̀ má wo ọ̀rọ̀ ẹni wí èmi àtàbúrò ẹ̀ sọ lọ́wọ́.
Ẹ̀ẹ́ kí lẹ wá rí sọ pa mi?
Mo ní ó yẹ kó ti dé pé ṣé ó sì mò ń pè ẹ́ nọ́mbà ẹ̀ ò lọ.
Ah, mọ́mí, wo fóònù mi ti kú ni, mi ò lè rí bí cháàjì.
Báwo wá níbi tó lọ? Ṣé
Màámi, bákan náà ni. Ẹ ṣàjà máa gbàdúrà.
ẹ wo, má tiẹ̀ jẹ́ kí ìyẹn yọ ẹ́ lẹ́nu rárá. Èmi mọ̀ pé Ọlọ́run wa tá à ń sìn kò ní dójú àdúrà tì mí. Èyí tó da lọ́lọ́run máa fún ẹ, ò ní gbéṣẹ́ oníṣẹ́. Ẹ káàbọ̀ ọkọ mi.
Kí lẹ wá ti rí jẹ?
Àti ìjẹ́ kankan, mo ṣe ń béèrè lọ́wọ́ mọ́mì náà ni pé ṣé ibi tí ń pa wọn.
Ẹ̀yin ọkọ mi, ó mà ṣe é, ojú òní tí ẹ o, ẹ̀ ń kù tọ́jú wa.
Àmì o.
Ṣé wàá yára lọ bomi sára?
Ah, ẹ jẹ́ n lọ wẹ̀. Mo tẹ̀ ní gist fún yín.
Ẹ̀hẹ́n. Ẹ̀ẹ́ àjẹkẹ̀mí náà sáré dáná ká wá máa sọ. Ẹ̀hẹ́n, Olúwo ṣé o, mo dúpẹ́.
Who be this one na? Ogun wan kill you sha? Eh? Wetin I dey talk no be go dey pull mouth. Carry your head up. Who be you wey you go dey check baba? Ah, carry your head up. You dey mad? Ah.
Ọ̀gbẹ́ni, your body wey dey do wotowoto, Ọ̀gbẹ́ni, you don price am, you go collect. Ó ti yẹ, you go collect, ó máa mọ̀. Ẹ kí n tútù wọlé lára kó tiẹ̀ kẹ́jẹ́ sí ẹ wọlé.
Oga, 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 calm down. Ah, allow make boss talk now.
Ah. Alpha nigga, you see me? Check my face well well.
Ṣoṣo ìpò ti ṣàtàlẹ́yìn tiẹ̀ ṣá.
Mo ti ṣe.
O sure.
Tamilore bẹ́ẹ̀ máa sọ nìyẹn o, ṣé tó bá dé school lọ́la tó bá sọ̀rọ̀ bí ṣe. Òun ló.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wò ó níbi tá a dé yìí. A kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀ bó pẹ́ bóyá onílé á padà sílé. Ibi báyìí tá a dé yìí, èmi fẹ́ padà sílé lọ ran màámi lọ́wọ́.
Ah ah, ah ah, Tamilọ́rẹ. Lẹ́nu gbà wo sí gbà wo, ìgbà wo la kúrò lẹ́yìn sí lẹ́yìn láwọn ọlọ́kan yìí.
Bí o.
Àdè tó dé tí wọ́n dé báwo ló ti fẹ́ máa lọ lé. Ah ah, ah.
O ṣé o ọ̀rẹ́ mi, èmi náà ti sọ ṣe báwa lẹ̀ka lè wa ọ̀tá wá ń dì, àwa náà jáwé jókòó jẹ́. Ṣé nígbà tó ti mú ẹnu yẹn báyìí tó ti yí, o ti mọ̀ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Bóyá káwọn náà ká kúkú mú lé wa, ká jókòó sílé wa, ká má yọjú ràn kiri mọ́.
A jókòó síbẹ̀.
Water na threatening o, but blood na action.
Normal.
No be lie.
You don price and you must pay.
You must pay.
This nigga don fuck up.
100, 100, 100, ọ̀gá mi.
Any fuck up must to be taken up.
Yes o.
Baba mi, you go collect.
Ó máa collect.
You go collect.
Ó máa collect.
You go collect.
Collect.
Mọ́mí, àwa ti fẹ́ máa lọ ni o, a ní ká kò wá check yín ni.
Ẹ ti fẹ́ máa lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni. Ẹ ní ṣọ́kú mọ́ àwọn òbí yín lójú. Ah, Tamilọ́rẹ́,
Mọ́mí, ṣé fẹ́ máa ké ni?
báwo ni mi ò ṣe ní sunkún? Tó jẹ́ pé tẹ́ bá ti sọ fún mi pé ẹ ti ń lọ láti dìde láti fẹ́ sí yìí.
Màámi, màámi, ẹ tún ń sunkún ni. Bó kò jẹ́ kẹ́ máa ké mọ́ náà pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo ti bá yín sọ.
Ọkọ mi wò mí.
Ẹ̀yin méjèèjì láre dùnú mi, ẹ̀yin méjèèjì nìkan lọ́lọ́run fún mi. Èèyàn méjì ló wá díyàn kan mọ́ mi lọ́wọ́ báyìí.
Má kí n mọ̀, ó ti tó.
Ẹ̀yin ọmọ mi, ẹ ṣé o. Bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe máa ń ṣọ̀rẹ́, ó máa ń múnú mi dùn, ó máa ń múnú mi dùn. Ta mí lọ́rẹ.
Ti tó.
Ó dá, ó ti gbọ́.
Ọlọ́run ló fún wa. Ọlọ́run dẹ̀ ló gbà, ó yé Ọlọ́run. Ó yé Ọlọ́run. Ti tó. Ó ti tó, màámi. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn Ọlọ́run ni. Kò ìwọ kò sí bí wọ́n ṣe máa jábọ́ lára igi tọ́bọ̀ Ọlọ́run ọba onímọ̀ sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi wà níbí báyìí fún yín. Ó ti tó.
Mi ò máa kì í mọ ẹ̀yin àgbọn náà lẹ́yìn àròkọ ọkọ̀ ló mẹ́kún àsundà wa. Ìmọ̀ tí bá ṣe rò níṣẹ́ wọ́n máa ké sí i. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má kì í mọ́.
Ṣé ọkọ mi, mi ní kí mọ́.
Ó tó ló sọ ẹ́ ẹni tó bá ní kò dùn kó náà ló fi pa ẹ́. Gbogbo ẹkún tẹ̀ ń sun yìí, ara ló máa fàbọ̀ sí i.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni.
Ṣé kí n máa ké sí?
Nǹkan mi
Mo sọ fún yín pé kí n má ké mọ́.
Nǹkan mi máa ké, nǹkan mi máa ké.
Ṣé iná fẹ́ máa ké báyìí ni ẹ́? Tó jẹ́ kéyìn máa bẹ mọ́ mi, ẹ̀yin náà tún fẹ́ máa ké.
Ẹ wo, ó ti ta mí náà lè dúró ṣe. Àwọn ọ̀rẹ́ a máa ṣe fún yín, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Jọ̀ọ́ má ké mọ́. Tó bá ti ní ìdíwà, ẹ̀yẹ́ ṣáà ti pè wá.
Òótọ́ ni o, a máa máa yọjú wá bá yín. Every time a máa máa yọjú sí mọ́mí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ má sunkún.
Ẹ ṣeun.
Ṣàgéjì ẹjọ́ ẹ má ṣe pé wọ́n jẹun.
Wọ́n máa ń jẹun.
Ṣé mo dúpẹ́, ṣé kó àdúró tì, ṣé.
Jọ̀ọ́, jọ̀ọ́, gbogbo ilé àìsàn ló máa fà jọ.
Ti gbọ́ ọkọ mi, ó ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé. Ó dàbọ̀ o, ẹ ṣé, mo dúpẹ́ o, àwọn ọmọ dáadáa.
Ẹ ṣé o.
Ọkọ mi.
Màámi, mi ò láì gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Mi ò láìkẹ́ ẹ. Ṣé bí mi mo ṣì wà níbà yìí
Ṣé mo dúpẹ́, ṣeun. Ah, ìgbà wo ló ti yá sáré múra? Bólódà?
Ẹ ń bí mi pé bolo dà. Ṣùgbọ́n níbi kan tí mo sọ fún yín pé wọ́n bá mi ríṣẹ́. Wọ́n dẹ̀ ní kí n wá ní 1 o'clock. Mo ní láti tètè lọ, mọ̀ pé traffic máa wà lọ́nà mi.
Àmọ́ nínú òrùn burúkú yìí, òrùn ọ̀sán gangan, dandan ni kó o lọ sìn yìí ni. Ṣé wọ́n lè pè wọ́n ní pé kó fi ságo míì ni?
Màámi, láì ṣe pé mi mo ní company, kí n tún máa sọ fún wọn pé kó fi interview sí time mi. Tí mi ò bá lọ náà, ìgbà wo ni kí n wá lọ?
Nǹkan tèmi rò ni pé mi ò mọ bó ṣe rí lára mi o, àmọ́ kò bá sàn kó má wulẹ̀ lọlé ni. Jẹ́ kí n sọkọ̀ fún ẹ, ìbùkún Ọlọ́run ló máa ń múni là láì fi làálàá kankan sí i.
Màámi, nínú Bible verse yẹn náà, òun náà lọ ti sọ wípé heaven help those who help themselves. Wọ́n ti bá mi ríṣẹ́ ilé, ẹ jẹ́ kí n lọ attend interview.
Mi ṣàkíyàn ní kó má lọ mí tẹ́lẹ̀, ṣùgbọ́n ilé yìí mi mọ tó dé. Ó ò ṣe fi ṣe ò ṣe fi eléyìí lẹ̀ yìí mi àwa.
Màámi, a ní ìdánwò yìí. Ibo la ti fẹ́ máa rówó ta fẹ́ fi máa dáná ta fẹ́ fi máa jẹun lẹ́yìn?
Ṣèbó Ọlọ́run tí ń bá wa gbé kó tó dì sí yìí, Ọlọ́run tó dẹ̀ ti ń ṣe kó tó dì sí yìí kò tí ì kúrò nídìí arò, ó sì máa máa ṣe é lọ.
Mo ti gbọ́ yín. Màámi, ẹ jẹ́ lè mú. Ẹ má jẹ́ pẹ́.
Kí ni mo wá fẹ́ sọ fún ẹ tó máa fi gbọ́ báyìí?
Kò sí o. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn, kíyàn ṣáà máa bọ́ta nílé kí n wà nílé pẹ̀lú ilé láì.
Tọkàn mi ò bá yàn pé kó o má lọ, ṣé màá ní kó o má lọ ni?
Màámi, ẹ jẹ́ ìpè kò wá fún wọn ní ti pẹ́.
Ọkọ mi,
Màmá rí ní ti bá dé. Ẹ bá mi sọ.
màá kó wọlé fílẹ̀.
Ó dàbọ̀ o.
Ṣé pé o ti ń lọ nìyẹn?
Mo ti ń lọ o.
Ẹ wo bí ooru ṣe bò mí. Kí ló wá dé gan pàápàá, kí ló ṣẹlẹ̀? Báwo lára mi ṣe ń dìde báyìí? Wọ́n Ọlọ́run bá mi ṣọ́ lọ, bá mi ṣọ́ bọ̀. Ní rí láburú o.
Ah ah. Ó ti yá dé ni báàgì dà.
Mo gbàgbé nǹkan sínú ilé. Wọ́n kàn ń dúró dè mí ta.
Àwọn kọ́ bèrè ni. Kí ló ń ṣe? Ah, Kabir, ìwọ ló ń béèrè mi.
Bẹ́ẹ̀ni.
Báwo ni?
Ẹ máa mo rí àǹtí kejì.
Kejì, àwọn ṣẹ̀ṣẹ̀ wọlé ń sìn ni.
Wọlé kẹ? Wọ́n ní accident ni mo ní kí wọ́n sọ fún yín mà.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, wọ́n ní accident.
Bí ó ṣeré burúkú jàre, àní kejì ṣẹ̀ṣẹ̀ ń wọlé báyìí báyìí sìn ni.
Wọ́n mi mọ ẹ̀ pé mi ò kí ń tètè wá bíbá yìí. Wọ́n ní accident ni mo ṣe wọ́n lọ́hùn, mo rí wọn lọ́nà mo ṣe.
Ní sùúrù náà. Kejì! Mọ́lẹ́ni kejì! Mọ́lẹ́ni kejì! Mọ́lẹ́ni kejì! Mọ́lẹ́ni kejì, ẹ gbà mí o! Mọ́lẹ́ni kejì! Yẹ! Mo dáná! Iná jó mi! Kejì! Ó ti wọlé bíbá yìí sí mi ò tún ní mọ́. Ẹ gbà mí o! Kejì tèmi.
Hey! Ah!
Ọmọ nílé ọmọ mi ó tún wá lọ bímọ.
Yéè!
Ó ti kú, ọmọ mi ti kú, ọmọ mi ti kú.
Hey! Káyọ̀dé, ìyẹn ni pé òkú náà bá gbélé láti jọ́ ẹ̀.
Ẹ dúró náà, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Ọmọ mi ló tún bímọ báyìí, ọmọ mi ló bímọ.
Bẹ́ẹ̀ ni mọ́mí, Mọ́rẹ́ni kejì ló bí ọmọ tó gbé dání. Bó Káyọ̀dé wá ṣe orí òkè ń wú ní alẹ́ òkè tutù.
Kí ló sọ rẹ? Kí ló sọ? Báwo mo ṣe fẹ́ mọ̀?
God, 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 God.
Báwo mo ṣe fẹ́ mọ̀? Báwo mo ṣe fẹ́ mọ̀? Ah! Wàhálà wo lélẹ̀?
Hey!
So, àkúdàáyà ni mo ti ń bá gbé ni. Àkúdàáyà ni mò ń bá sùn.
So,
ni mò ń bá jí.
Ìyẹn ni pé àkúdàáyà wà lóòótọ́. God. Ah. Hey.
Àdìtú ń bẹ. Àdìtú ń bẹ o. Àdìtú ń bẹ. Àdìtú ń bẹ. Àdìtú ń bẹ. Mélòó ló dámọ̀ nínú ayé? Ibi tá a bá fi hàn ẹ́ ló máa wò dé. Aláṣẹ ẹ bí fíìmù. You no go fit watch the part two. Ayé, ayé, ọmọ ayé